Hello ma. Ẹ bá ń kí àwọn èèyàn wa.
Ẹ́?
Ẹ bá mi kí àwọn ará ilé.
Láyé láyé, mi ò sọ fún yín pé mo fẹ́ jẹ́ councillor àdúgbò. Mi ò bá yín sọ̀rọ̀ councillor nígbà tí mo dé rí báyìí. Ẹ kí mi, mo kí yín, mo dẹ̀ jókòó sórí ṣíà. Ṣe councillor ni mo bá yín sọ? Ẹ́?
Network ti lọ.
Ta ni ẹ?
Ará ilé, ẹ gbọ́, kí ni kí n ṣe fún màmá network, madam network o?
Ẹ sọ̀rọ̀ sókè.
Mo ti mọ Key, mo ti mọ key tí máa fún yín. Mo ti mọ key yín.
Ẹ kú ayọ̀ mọ́.
Key yẹn, ayọ̀ mọ báwo?
Ẹ̀yin ò mọ orúkọ tó ń pè mí gbòòrò?
Mi mọ̀.
Màmá tí ò gbọ́ràn tó ń gbowó lọ. Mo ti bá wọn ta tíì lẹ́kọ̀ọ́ rí.
Tíì?
Mo kiri tíì tútù.
Ok, tíì tó máa tutù tó máa ń gbé tíì tútù rèé o.
Bẹ́ẹ̀ ni, a máa mix ẹ̀. Bẹ́ẹ̀ ni, lókè àárín èmi ti bá.
Kí wá ló wá ṣẹlẹ̀ láàrin àti bàbá Láńkó?
Ọlọ́run ló kọrin àjò yẹn bẹ́ẹ̀. Ẹ mọ̀ nǹkan tí èèyàn bá fẹ́ rógo lò, ogun kan máa kọ́kọ́ dìde kógo yẹn tó fara wọn. Bọ́n torí pé ògo yẹn kò fẹ́ rálẹ̀, òun ni ìjà yẹn ṣe dé. Anybody dá dúró. So Ọlọ́run dẹ̀ ṣe.
Ẹ̀ẹ̀kan tí a gbìyànjú àti ṣètò.
Lágbìyànjú náà, bọ̀ tí ìgbà yẹn kò ṣe é parí ni.
Ṣé ẹ ní nǹkan kan ṣe pẹ̀lú Ìyábọ̀ Òjó, Jennifer ìyẹn Fúnkẹ́ Akíndélé, àwọn ladies yẹn? Ṣé ẹ ní nǹkan kan ṣe pẹ̀lú wọn?
Mo dá wà ní role mi ò jẹ́ papọ̀ mọ́ tiwọn, so mi bá wọn dúró.
Now, ibo ni No Network, màmá No Network ti wò? Báwo ló ṣe jẹ́? Báwo lẹ ṣe discover?
Bàbá yẹn sọ pé nǹkan tí n bá ti sọ lọ́ máa sọ tẹ̀lé mi, mò ń bọ̀. Pé dìde báyìí, mo kàn ní nǹkan tí n bá ti sọ òun náà ni kò máa sọ tẹ̀lé mi. Mo ní wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ṣe bí gbogbo ni wọ́n lè ṣe.
Dàrú nìyẹn. Ta lọ̀gá yín gangan tẹ́ ẹ lè sọ pé this is my ọ̀gá nídìí iṣẹ́?
Ìrìn àjò ṣòun lè tó wa, àtọmọdé àtàlàgbà, ẹ wá ń fìdílé o. Ìrìn àjò ṣòun lè tó wa, àtọmọdé àtàlàgbà, ẹ wá ń fìdílé o. Ẹ wá ń fìdílé kájọ gbẹ́tò alárinrin ètò gbajúmọ̀.
Ẹ̀yin èèyàn wa, mo kí gbogbo yín pátápátá níbi tí ẹ ti ń wò wá. Araba Studio náà ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wá lórí ìkànnì wa ń bì. Ara àwọn nǹkan tá a gbé lọ́wọ́, pàápàá jùlọ lórí ètò yìí, ìrìn àjò, òun ni wípé àwọn èèyàn kan wà tó jẹ́ pé Ọlọ́run ti ṣàánú, wọ́n ti wà nípò gíga. Àwọn nǹkan kan wá ń ṣẹlẹ̀ wípé kán tó débi tí wọ́n dé, ó láwọn challenges tí wọ́n face o. Tẹ́ bá ní kẹ́ máa bí wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, tẹ́lómi bá tẹnu bọ ọ̀rọ̀ ẹ̀ báyìí, ah, ẹ wá wò pé, ah, ṣé n tí lágbájá là kọjá, ó fèsì irú nǹkan báyìí kó tó débi tó dé, ó fèsì ẹ̀. Ìyẹn ni wípé kí wúrà ó tó dán, ó laná kọjá. Ṣé wá rí iná tó là kọjá yẹn? Àwọn ìyẹn gangan la fẹ́ kẹ́kọ̀ọ́ ńbẹ̀ lónìí. Ṣé wá rí ètò tèní, ètò tó unique ni, torí mo ní làmìlaka, mo lè pè wọ́n ní làmìlaka celebrity ni. Tẹ́ bá ń gbọ́ ìkan nínú àwọn òṣèré tí tó gbajúmọ̀ dáadáa, òun ni mo gbé wá lónìí. Ẹ rí i pé láti jẹ́ àwọn ọkùnrin là ń gbé wá. Mo lóore ọ̀fẹ́ láti gbé ìyá wa kan wá bí lónìí. Ẹ bá ń gbọ́ àwọn yèyé o, àwọn ni mo gbé wá lónìí. Ṣùgbọ́n ẹ já ṣe báyìí. Àlejò wa, Màmá No Network, mo mọ̀ pé ẹ gbé network wọ́ bí lónìí. Ẹ ló mà. Ẹ bá ń kí àwọn èèyàn wa.
Ẹ́?
Ẹ bá mi kí àwọn ará ilé.
Láyé láyé, mi ò sọ fún yín pé mo fẹ́ jẹ́ councillor àdúgbò. Mi ò bá yín sọ̀rọ̀ councillor nígbà tí mo dé rí báyìí. Ẹ kí mi, mo kí yín, mo dẹ̀ jókòó sórí ṣíà. Ṣe councillor ni mo bá yín sọ?
No, mi ì lẹ́fẹ̀ẹ́ jẹ ká àní kẹ́ bá wa kí àwọn tí wọ́n ń wò wá ń lé.
Ẹ fẹ́ lọ bá wọn yìnbọn?
Ah, ìbọn bó? Ọlọ́run ìjà rogun kan.
Ẹ bẹ́yìn ṣe báyìí yẹn, ó ti fi wọn pé ẹ fẹ́ lọ yìnbọn ni. Ṣe fẹ́ ráyé, ẹ fẹ́ lọ bá wọn yìnbọn ni?
Ok, ṣé sign lẹ gbọ́ ni? Mo rò pé ẹ gbé network wọ bí yìí.
Ẹ nǹkan tí mo sọ fún yín ni pé nígbà tí ẹ sọ̀rọ̀ báyìí, nígbà tí èèyàn sọ pé èèyàn fẹ́ yìnbọn nìyẹn.
Àná mi ò yìnbọn o, mo ní kẹ́ bá mi kí àwọn tó ń wò wá ń lé.
Wọ́n ní kẹ́ máa lọ ilé, kẹ́ lọ sùn.
Ah.
Mo ti ṣàlàyé fún gbogbo yín.
Ẹ̀yin ará lé, ṣé mi ti kọjá àyè mi lónìí báyìí? Mo rò pé wọ́n gbé network wọlé ni o, bọ̀ wọ́n gbé. Ok, ẹ má worry. A máa ṣe owó s'account yín, màá ní kán fún yín ní 20K dollars. Dollars ni o, I'm not talking of naira, dollars.
Mo gbé ṣe lálẹ́ ní àbí láàárọ̀? Wọ́n máa ṣe owó yẹn s'account mi ṣe alẹ́ ní àbáàrọ̀?
Ok, network ti wọlé.
Ẹ́?
Ah, a máa ṣe ń sìn sìn níṣẹ́.
Nísinsìnyí?
20K.
Nísinsìnyí.
Ẹ máa fún mi ní domiciliary account yín.
Mo ríre. Ẹ̀yin aráalé, ẹ kú ilé náà, kára lè ṣe dáadáa.
Ah.
Ẹ̀yin tèmi ní ṣe dáadáa. Network tiwa tó bá dé rọ̀, ṣé ẹ̀ mọ orúkọ tó ń pè mí?
Ó ti yé mi, okay.
Ẹ̀yin mọ orúkọ tó ń pè mí gbòòrò?
Mi mọ̀.
Màmá tí ò gbọ́ràn tó ń gbowó lọ.
Màmá tí ò gbọ́rọ̀ tó ń gbówó lọ.
Orúkọ mi.
Ah, ẹ má bínú. Ah, mi ò mọ ìbá ti kọ́kọ́ fìyẹn wọlé pé pounds ni mo fẹ́ fún yín. Mo rí pé mo ṣe dákọ̀ dọ́là ń báyìí, network wá straight ni.
Ó ṣàpò dọ́là.
Dollars.
Ó yàtọ̀ sí náírà o.
Ó yàtọ̀.
Bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ dọ́là tí etí ò bá là, Mi ò mọ nǹkan tó.
Etí kò lè lànà. Ó yẹ máa gé àwọn èèyàn wá lé jàre.
Ẹ kúlé làǹkàrà lé o, kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá nílé lóko, nílùú Nàìjíríà àti lókè òkun. Ṣé dáadáa ni mo bá yín? Èmi ọmọ yín náà ni Àtinúkẹ́ Kazeem, Mama No Network, tí gbogbo yín máa ń pè ní Màmá Olóyè Tuntun, Yèyé Owú, Olóbìnrin Òjòwú, Akilẹ̀ Ìjẹ̀bú. Mo kí yín dáadáa dáadáa, gbogbo ẹ̀yin fans mi, ẹ kúlé o.
Ibi tí máa gbà wọlé lénìí, ẹ̀yin èèyàn wa, Màmá No Network lẹ́tí ẹ̀yin wọ́n ti kí yín dáadáa, network ti wọlé straight, ó dẹ̀ full dáadáa. Now ẹ já ṣe báyìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbà bí wọlé. Relationship wo lẹ́yìn àti K1 ní papọ̀?
Hmm?
K1 the Ultimate. Mo rí pé mo máa ń rí yín lọ́dọ̀ K1 dáadáa, mo rí pé màmá yóò dà pé.
Ẹ̀gbọ́n náà jẹ́ sí wa because kì í ṣe látàyè tàlàsó láti ń tẹ̀lé wọn kiri.
Ẹ ti ń tẹ̀lé wọn.
Ẹ̀gbọ́n náà jẹ́ sí wa tó wá jẹ́ side kan náà ni wá.
Ok, níjẹ̀bú.
So tó bá fẹ́ kí àwọn máa kí wọn lọ́mọ fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀. Tó bá fẹ́ kí àwa náà máa sọ pé ọmọ fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀. So wọ́n jẹ́ ọmọ bíbí inú Ìjẹ̀bú, so we are the same area, agboolé kan.
Ok, ah, torí mo ṣe máa ń rí yín wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́dọ̀ K1, ah, màmá yìí, èmi gan máa ń wò pé màmá yìí, ah, ọpọ́n ti sún o. Now ẹ já bẹ̀rẹ̀ báyìí mà.
All right.
Ilé ìwé wo lẹ lọ mà?
Mo lọ Mo lọ sí Muslim school Níjẹ̀bú Òde.
Bóyá bíi primary school.
Iléèwé ọlọ́sàn la lọ.
Ọlọ́sàn.
Good afternoon.
Evening class.
Ẹ káàsán sà, ẹ káàsán mà. So a máa ń lọ, a máa ń lọ sùn tọ́wọ́n ta láàárọ̀ bá ti lọ.
Lẹ́yìn lọ́n Ti dé lẹ́yìn máa lọ tọ̀sán.
A máa lọ ní.
Ok, mo rántí ayé ìgbà yẹn, wọ́n máa ń sọ pé evening class wà.
So a lọ sí Muslim school délé Ẹ̀pẹ́, Ẹ̀pẹ́ Girls High School, ìyẹn lẹ́pẹ́. Láti kó tó di pé a wá sí ìlú Èkó ní agbègbè Ṣómólú Bàrígà, ibẹ̀ láti wá dàgbà tá ti wá ṣe.
Ẹ lè rántí ọdún tẹ́ ẹ dẹ́kọ̀ọ́ yẹn, tẹ́ ẹ wá síkò?
Ah. Daddy mi ló gbé mi wá náà, ṣé mi máa mọ̀ gbà yẹn?
Ok, ẹ sì kéré gbà yẹn.
Ah, mi ò rántí o, gbogbo ìta àsọ yẹn, ah, ó jìnnà díẹ̀.
Ó jìnnà. Ok, now ìgbà tẹ́ wá dẹ́kọ̀ọ́, tẹ́ ti dàgbà, tẹ́ ti kúrò ní bóyá primary, secondary school, àwọn nǹkan míì wo lẹ tó ń ṣe? Iṣẹ́ wo lẹ kọ́? Àwọn nǹkan wo lẹ ṣe?
Akọ́kọ́ ṣeré ọmọdé, àgbègbè kan ṣeré ọmọdé because mummy mi fẹ́ kí n lọ kọ́ṣẹ́ tailor. So wọ́n fi mi síbi iṣẹ́ tailor, wọ́n á máa lọ síbi iṣẹ́ tailor yẹn. So later message wá jáde pé, "Ah, màmá, ọmọ yín yìí, message ẹ̀, iṣẹ́ tailor tó ń kọ́ yìí kò kí ń ṣe ọ̀nà ẹ̀ o. Ẹ má jẹ́ kó kọ́ṣẹ́ tailor o, wípé ó máa ti ìlú kan máa bọ́ sí ìlú kan, ìletò kan." Wọn ò sọ pé ìlú, wọ́n sọ, èmi lèmi kọ̀ pé ní ìlú, wọ́n ní ìletò kan lọ Sí kan, pé nǹkan tó máa ṣe lọ́jọ́ iwájú, àwọn èèyàn máa pọ̀ tó máa jẹ lábẹ́ ẹ̀, pé ẹ mójútó dáadáa, pé òun àwọn rí i pé ọmọ ológo.
Tó mìn náà ní ìletò kan sí kan.
CAC náà ti jíṣẹ́ yẹn fún mi ní ìgbà yẹn.
CAC. Àṣé Christian yẹn ni?
No, mummy mi ni Christian, daddy mi Muslim.
Ok, mummy máa lọ church. Ok.
So then ni mummy mi wá wò pé ìletò, ok, wọ́n wá ní kí n tẹ̀ kọ́ṣẹ́ yẹn, pé kí n ní iṣẹ́ yẹn lọ́wọ́. So láàárín méjì, wọ́n wá lọ ń save owó sáwọn báǹkì kan tó máa ń liquidate nígbà yẹn. Tẹ́gbọ́n kọ̀ máa wá, máa sáré lọ. Mummy ṣe lọ tọ́jú owó síbẹ̀ ní pé wọ́n fẹ́ fi ra machine fún mi. So by the time tán lọ síbẹ̀, tán fẹ́ gbowó yẹn pé àwọn fẹ́ lọ ra machine, wọ́n bá dé báǹkì, wọ́n wá rí pé
owó ti wọ
wọ́n kàn padà wá ní, "Ah, Tinúkẹ́, Tinúkẹ́, bí bá ṣe ṣe owó mi fẹ́ fi ra irinṣẹ́ fún mi." Ẹ dẹ̀ mọ̀ pé vision tá a máa sọ, kí wọ́n máa sọ vision lójú ọmọdé àti ẹtí bá sọ ẹ̀ ti sọ fún mi pé iṣẹ́ tẹ́lẹ̀ òkè ṣọ̀nà ẹ̀yìn àti ẹlẹ́yìn wà pé ẹ̀yin lẹ́kúnkún mọ̀.
Àwọn fẹ́ Ẹ lẹ́ bá sọ pé ṣáà sọ fún yín ni.
Wọ́n yẹ tẹ́bà ìtọ́wọ́ ẹ̀sìn sọ pé, "Ah, adúró owó." Wọ́n ní wọ́n kò sọ fún mi pé kò ṣọ̀nà mi tẹ́lẹ̀, ẹ̀yin lẹ́ ń ṣagídí báyà yín ẹ̀ lọ́wọ́ àwọn báǹkì. Ẹ̀gbọ́n mi tí wọ́n dẹ̀ bí mi lé ló mú wọn lọ sí báǹkì yẹn. So bẹ́ẹ̀ mi ṣe ti ní lọ́kàn nìyẹn pé wọ́n kò sọ fún mi pé kì í ṣe ọ̀nà mi.
ọ̀nà mi Tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ mi ṣe fún wọn lẹ́nu, màmá ní ò lè dúró sínú ilé kó má ṣiṣẹ́. Wọ́n á tún fún mi lówó kí n máa lọ sí Sẹ̀mẹ̀, mo máa tún lọ sí Sẹ̀mẹ̀, máa tún lọ ra turkey, máa máa tà ní Bàrígà ńgbà yẹn. So many things láti ṣe láti fi wá wé. Mo ti bá wọn ta tíì lẹ́kọ̀ọ́ rí.
Tíì.
Mo kiri tíì tútù.
Ok, tíì tó máa tutù tó máa ń gbé tíì tútù rèé o.
Bẹ́ẹ̀ ni, a máa mix ẹ̀. Bẹ́ẹ̀ ni, lókè àárín, èmi ti bá wọn ta Kò sé.
Lókè àárín. Gbogbo ẹ mọ̀ pé èmi náà gbé island, mo mọ gbogbo area bí tẹ́ ń sọ
So kò sí náà máa ń pè mí gbà yẹn tí wọ́n ti gbé tíì rù báyìí, kò sí nǹkan tá a ṣe.
Títí tí kọ́lọ́run tó sọ pé iṣẹ́ tíátà yẹn, because reason ni pé mummy mi ò fẹ́ iṣẹ́ tíátà yẹn rárá. Ẹ̀gbọ́n mi kan ló ti kọ́kọ́ ń ṣe, wọ́n pẹ̀ ẹ̀gbọ́n mi ní Èṣùbíyìí nígbà yẹn. Mummy, ìgbà tí ó wá dijọ́ kan, mummy mi bá wọn wí nínú ilé. Mummy mi ṣe ń bá wọn wí. Ó ṣe wọ́n dẹ̀ máa ń ṣe rehearsal olórí stage, wọ́n máa kọrin àwọn orin cultural àtijọ́. So bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi ṣe, mummy máa ń bá ẹ̀gbọ́n mi wí ni ẹ̀gbọ́n mi bá ní wẹ́rẹ́ wẹ́rẹ́ ní lọ́njọ́ tó bá dẹ́kun àbùlálá àti mummy bàbá ní ìdáyà wo ń bẹ́ẹ̀ wí, wọ́n kọ́ wẹ́rẹ́ wẹ́rẹ́ ní lọ́njọ́ wo máa jẹ́ kó yẹ fọ́ mi rẹ̀ ń poró ná. Ìyá àti màmá, ìyá àtẹ̀gbọ́n mi wá bẹ̀rẹ̀ sí ní jà. So mummy mi ò gbà kọ́ lọ, wọ́n sọ bí pé wọ́n máa ń ṣe kàkà yẹn kó tó di pé Ọlọ́run wá sọ pé ogun yẹn sì máa fara wọn nínú ilé yẹn.
But Ẹ wá jẹ́ kí mi wá bí bó lẹ́yìn ṣe wá di pé ẹ̀yin náà come into pé a fẹ́ máa ṣe tíátà
Ẹ ní Ṣómólú gbà yẹn, ní ọ̀gá tó kọ́ mi níṣẹ́ tíátà nígbà yẹn, wọ́n máa ń ṣe cultural dance kan bí kán lọ jó níbi oní freedom kankan bẹ́ẹ̀ yẹn ṣá. Later wọ́n ṣáà máa ń bá mi ṣe, wọ́n máa ní à Kúdí jẹ́ àjọ lọ náà já lọ. Wọ́n èmi ò lè kó ṣe tíátà, mi lè máa jó gbogbo iṣẹ́ ìjú yẹn. From there mi ṣáà máa ń bá wọn ṣe, wọ́n máa ń bá mi tó bá ti ń lọ, màá tẹ̀lé wọn. Later ni mo join wọn. So mo ṣe wá
But ìgbà tẹ́ fẹ́ join yẹn, mummy ò fárígá ńgbà yẹn pé no, mi nígbà yẹn?
Èmi ò dágbére fún wọn.
Ok, ẹ kàn lọ.
Èmi kàn lọ ní tèmi ni, mo kàn lọ, mi ò dágbére fún wọn tó bóyá mo fẹ́ lọ join tíátà, màá kàn lọ ṣeré, màá kàn wọlé. Ẹ mọ̀ pé dẹ̀ mo ti rí ti ẹ̀gbọ́n mi yẹn gbogbo ìgbà yẹn. So màá kàn sọ fún wọn pé mo ṣeré lọ nǹkan kan. So títí títí tí mo wá join Kálẹ̀ Ìwà Theatre Group ní Ṣómólú. A bẹ̀rẹ̀ sí ní jó yẹn, à ń lọ káàkiri, àwa ń lọ ìletò stage lórí nígbà yẹn. A lọ sí.
Iye ẹ̀wò nìyẹn?
Ah, ó ti pẹ́ o, torí 2006 ni mo ṣe freedom. At least mo lè lò bí 3-4 years lọ́dọ̀ ọ̀gá tó kọ́ mi níṣẹ́ tí mo fi kọ́ṣẹ́ yẹn. So a máa lọ sáwọn ìgbèríko káàkiri bí Ìjẹ̀bú, Ìṣíwọ̀, Ìpẹ̀tù, àwọn Ìjẹ̀bú bẹ́yẹn bẹ́yẹn ní gbèríko ní orílẹ̀ Ìbàdàn. A máa lọ ṣe stage, a máa já ticket nígbà iṣẹ́ tí a kọ́ lọ́dọ̀ ọ̀gá mi títí nìyẹn, kó tó di pé mo ṣe freedom ní 2006.
Ok, now ìgbà tẹ́ wá wọnú fíìmù, báwo ni gbogbo ẹ̀ ṣe ń lọ? Báwo lẹ ṣe come to limelight?
Ìgbà tí mo kọ́kọ́ ṣe film, first film mi, Orí Òjijì, Ibrahim Chatta pint nìkan ló wọnú ẹ̀ tó lò bọ́n lẹ́yìn. Then first film mi tí mo kọ́kọ́ ṣe ní ìgbà yẹn nìyẹn, òun mo fi ṣe freedom. Ìyá Rainbow, Aláràn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbọ́n náà ṣàdúrà àjọ freedom mi. So tó dẹ̀ wọ́n á ṣe fíìmù yẹn, mo lò wọ́n, mo gbé fíìmù yẹn jáde. Ó lè jẹ́ pé àròwọ́ ẹ̀gbà náà.
Ah, tí mo rò pé tẹ ní Ibrahim Chatta bó wọ pint nìkan ṣe, ẹ mo mọ̀ pé ẹ dúkú ẹ máa rí bẹ́ẹ̀.
Ah, hallelujah ló ta ń gbà yẹn.
Ẹ wàá rówó gbà lọ.
Nídìí mọ́ta wọn ní wọn máa fún wa lówó títí dì sí.
Ẹ rówó gbà lọ́wọ́ hallelujah?
Ìyẹn ti lọ.
Ṣé bá hallelujah ṣe wọ́n sì máa wò wá báyìí?
Ẹ.
Hallelujah, wọ́n sì wà náà.
Ah.
Àwọn ẹ má worry, wọ́n máa fún yín lówó yín.
Wọ́n máa san.
Wọ́n máa san.
Sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ lọ gbà fún mi.
Àná máa san, ṣé ẹ gbàgbọ́ ni?
Ọ̀dà látọdún yìí tí mi.
Àná máa san. Ah.
Ẹ ṣe, kò sí wàhálà.
Ẹ bá ti gbàgbọ́, ẹ má worry.
Ìyẹn ti lọ, ìbí ìlú máa ṣe.
Ok, ó yá, ẹ tún máa gbé mi débẹ̀ dáadáa.
So mo ṣáà ṣe fíìmù yẹn gbà yẹn. Later mo marry nínú ẹ̀, mo pàdé Láńkó, ọ̀gá náà jẹ́ sí wa nígbà yẹn. Mo pàdé wọn, a dẹ̀ jọ dá iṣẹ́ pọ̀, a jọ ń ṣiṣẹ́, a jọ ń produce nígbà yẹn, a ṣáà jọ ń gbéra. Later àwọn nǹkan kan wá ṣẹlẹ̀ láàrin yẹn tó jẹ́ pé anybody wá dá dúró láàrin ara wọn.
Ẹ má bínú, ẹ jẹ́ n béèrè béèrè kan. Ẹ sọ ń sìn pé ẹ pàdé bàbá Láńkó, báwo lẹ ṣe pàdé ara yín?
Àwọn jẹ́ ọmọ Mushin. Ọmọ Ṣómólú lèmi, Mushin làwọn. So èmi, àwọn wà ní Mushin local, èmi wà ní Ṣómólú. So a ṣàpàdéra wa ní ìgbà tí ìyá Aláròndó tó kú ń gbà yẹn. So artist night yẹn la lọ ṣe, táwọn fi invite mi sí iṣẹ́ wọn tó fẹ́ ṣe, television program la máa ń ṣe ń gbà yẹn. So tí mo fi lọ, àti ibẹ̀ náà ni ọ̀rọ̀ wa ti jọ ń la ṣe ń gbin nǹkan díẹ̀díẹ̀ kó tó di pé àwa fẹ́ra wa. So àwa jọ ń produce.
Ok, ẹ má bínú, ẹ jẹ́ wá jẹ́ kí n béèrè béèrè kan. Kí wá ló wá ṣẹlẹ̀ láàrin àti bàbá Láńkó?
Ọlọ́run ló kọrin àjò yẹn bẹ́ẹ̀. Ẹ mọ̀ nǹkan tí èèyàn bá fẹ́ rógo lò, ogun kan máa kọ́kọ́ dìde kógo yẹn tó fara hàn. Torí pé tí ò bá kí ń ṣe bẹ́ẹ̀, mi rò pé gbogbo ìgbà yẹn ó yẹ kí ìpínyà dé bọ́n, torí pé ògo yẹn kò fẹ́ rálẹ̀, òun ni ìjà yẹn ṣe dé, anybody dá dúró. So Ọlọ́run dẹ̀ ṣe.
Ẹ̀ẹ̀kan tí a gbìyànjú àti ṣètò ẹ̀.
A gbìyànjú náà, bọ̀ tí ìgbà yẹn Kò ṣe é parí ni kó má lọ la tẹ̀mí lọ ńgbà yẹn.
Oníkálukú ṣe dúró lórí ọwọ́ ẹ̀, aláàánú lọ́lọ́run now. Ẹ wá jẹ́ ká máa ẹ máa gbé mi débẹ̀ lọ, mo ń gbádùn àwọn ọ̀rọ̀ yín ẹ̀ bẹ́ ṣe ń gbé mi lọ yẹn.
So after àgbà yẹn, mo ti ṣe, after tí mo ṣe eré òjijì yẹn, mo ṣe Mama Swaga, mo ṣe Mama Soja, mo ṣe Canada Network, mo tún ṣe kan, a ṣáà ṣe bíi mẹ́rin ṣá kó tó di pé mi wá produce.
Ok, ẹ wá jẹ́ kí n bi yín now, ibo ni No Network, Mama No Network ti wò? Báwo ló ṣe jẹ́? Báwo lẹ ṣe discover? Because èmi jẹ́ èèyàn kan tí òun wo fíìmù púpọ̀, ṣùgbọ́n àwọn ọ̀gbà mi tí bá rí bí àwọn skit tẹ ti ń ṣe àwọn kẹfà wò pé, "Ah, woman yìí ṣá, báwo ni woman yìí ṣe discover kínní? Báwo lẹ ṣe come across
A lọ ṣe stage. Stage yẹn, a lọ ṣe ní ọ̀dọ́ba ìgbà yẹn, wọ́n jọba Ìṣíwọ̀ nígbà yẹn, àwa la lọ jó fún wọn níjẹ̀bú Ìṣíwọ̀ nígbà yẹn. Apẹ́ka tó débẹ̀, a ní 2 hours lọ láàárọ̀ nígbà tá à ń lọ sílùú yẹn láti Ẹ̀pẹ́ láti rìn fẹsẹ̀ rìn ló ń gbà tá à ń bọ̀ lálẹ́, a tó fẹsẹ̀ rìn. So àwa lọ ṣe stage yìí ní ìlú kan tí wọ́n ń pè ní Èjìrìn. So ìgbà tó wá débẹ̀ yẹn, gbogbo èèyàn àti gba ticket, ìṣòro ti wọlé o. So wọ́n á ní wọ́n wá mú character lọ sílé babaláwo pé ó sick. Babaláwo yẹn wá ń sọ pé ara ò yá ni. Wọ́n ní ara ò yá, ó dà, òun bọ̀, ẹ bá òun sọ fún un nǹkan tóun bá ti ń sọ, tóun bá ti gbé iṣẹ́ yẹn jáde ní ìsìnkú, tóun bá ti ń sọ, òun náà ni kó máa sọ tẹ̀lé òun. Bàbá yẹn wá ní pé mò ń bọ̀, mò ń bọ̀, tí bàbá yẹn sọ pé nǹkan tí bá ti sọ ló máa sọ tẹ̀lé mi, mò ń bọ̀. Pé dìde báyìí, mo kàn ní nǹkan tí bá ti sọ, òun náà ni kó máa sọ tẹ̀lé mi, mò ń bọ̀. Bàbá ní irọ́, mo ní àní irọ́. Bàbá wá dìde, èmi náà bá dìde tẹ̀lé bàbá. Bá sọ àṣẹ tí ń dì wọ́n, ṣé wọ́n gbọ́ràn ni? Àní kán sì jókòó pé kò tí tó time tí mo ní wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ṣe bí gbogbo ni wọ́n lè ṣe Pariwo níjọ́ ẹ̀ nìyẹn.
dàrú nìyẹn.
So bóyá pariwo yẹn, inú mi wá dùn pé ah, so àṣàṣe kìíní yẹn ó lọ. Láti ibẹ̀ ni mo ti wá practice kìíní yẹn díẹ̀díẹ̀. Ṣé mo pé mo gbọ́ nǹkan tí bàbá yẹn sọ nígbà yẹn? Èmi kàn tún wá yìí pé mi ò gbọ́. Bí mo ṣe wá ń ṣe nìyẹn pé mi gbọ́, mi gbọ́. Tẹ́lẹ̀ mi bá sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ́ bá sọ gbẹ̀yìn ni màá fi dá yín lóhùn. Àwọn tó bá ti wo kíní yẹn ní sọ̀rọ̀ tó bá sọ yìí, wọ́n á yí padà. Òun ni màá fi ń dá àwọn èèyàn lóhùn títí tí kó tó di pé àwa ṣe Bàbá NEPA, Àgbò Ẹlẹ́pọ̀n, Mr Tisha, aṣáṣe àwọn fíìmù yẹn léraléra bẹ́ẹ̀ yẹn. So iṣẹ́ tó wá gbé No Network jáde gangan ni iṣẹ́ Tọ́pẹ́ Ẹgbẹ̀jì, Agíjù Bẹ̀rù. Ìgbà tá a lọ ṣe Agíjù Bẹ̀rù ńgbà yẹn sí nǹkan lágbọ́nà wáyà lé o, èmi kàn sọ fún wọn pa ó ga ọ̀rọ̀ yín nìkan lẹ́yẹ ìkúkú fún wa ń ṣe ṣáwó ìṣòro.
Ok, ta ló ní fíìmù tẹ́ ń sọ yìí?
Tọ́pẹ́ Ẹgbẹ̀jì ló ní fíìmù. Ẹ kúkú yà wá wá ní ọ̀dà ṣe wá ní mo ní role tèmi tí mo fẹ́ ṣe, ẹ jẹ́ kí n ṣe. So mo wá kọ ìlà mẹ́ta nínú fíìmù yẹn, mo wá kun powder. Ṣùgbọ́n tọ́lọ́run máa ṣe tí Agíjù Bẹ̀rù máa jáde níyà yẹn, ó ta gan-an, ó ta gan-an. So ó wá dijọ́ yẹn tí máa pàdé áńgẹ́lì mi, mo lọ sọ́dọ̀ Lasco nídìí mọ́ta, mo fẹ́ lọ gba owó iṣẹ́ tá a ṣe ń gbà yẹn. Mo ń lọ lẹ́nu step, ó mà kún wá ń bọ̀ láti inú ilé, bá ní, "À, madam, ó dà pé mo rójú yìí nínú Agíjù Bẹ̀rù." Mo wá ní pé ẹ̀ ń fa mi báyìí. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní à, ó ní kí ló dé tí wàá kàtíkè nínú iṣẹ́ yẹn? Ó ní ẹ̀ bá dẹ̀ máa kàtíkè o. Ó ní ẹ má kọlà o, ẹ fojú yín lẹ̀, ayé máa tètè dá yín mọ̀. Mo wá ní okay, mo ní mo ti gbọ́. Ó ní ẹ continue pẹ̀lú role yẹn, Ọlọ́run máa gbógo yín ga. Mo lá ó dẹ̀ lọ. Ìgbà tí mo ti wá délé, mo wá jókòó pé ah, wọ́n ní kí n má kàtíkè, kí n má kọlà. Mo ní okay, mo wá gbọ́, mo wá ṣe.
Ẹ wá follow ọ̀rọ̀ yẹn.
A lọ ṣe Lagos to Benin nínú iṣẹ́ Mr. Latin. So bí Mr. Latin ṣe ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́, mo wá sọ fún wọn pé wo bíbá bíbá, kò sí network ibẹ̀, tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ojú mi ní kẹ́ wo. So òun ni Ẹ́sálọ̀, mo dúpẹ́ lọ́wọ́ wọn àti Mr. Latin. So náà fi bẹ̀rẹ̀ sí ní fìbẹ̀yẹ polówó polówó títí tí àwọn ayé fi gbọ́ pé No Network wà nínú Lagos to Benin.
Bí No Network ṣe, ah, Ọpẹ́ ní fọ́lọ́run.
Ó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ̀yin èèyàn, ṣẹ́yìn náà gbọ́ nǹkan tá à ń sọ ń sìn?
Olúwa ṣeun.
Tẹ́ bá kàn ráwọn èèyàn kan tán gòkè lénìí, kò ń ṣe pé ọjọ́ yẹn náà lọ bẹ̀rẹ̀, wọ́n ti face a lot.
Ojú ti rí o.
Ṣùgbọ́n tí ògo yẹn bá dé, làwọn èèyàn kan máa ranjú wọn ní mọbi tó ti ń bọ̀. Ìwọ náà tí òun gbégbé ayé ẹ ní sùúrù, má kánjú. Ó ní time tiẹ̀, ó ní àkókò tọ́lọ́run ti ṣe kíni tó ti ṣètò fún wọn náà. Tó o bá ti kánjú, ó máa débẹ̀. Now, mo fẹ́ sáré ká wo nǹkan kan. Movie industry, oríṣiríṣi drama pọ̀ mẹ́, oríṣiríṣi nǹkan kan ó pọ̀ tó ń ṣẹlẹ̀. Ẹ bá gbọ́ lágbájá ó bú lágbájá lénìí, tàmẹ̀dò bú tàmẹ̀dò lọ́la. Ẹ jẹ́ àwọn kọ́bí yín ní nǹkan kan. Ṣé ẹ ní nǹkan kan ṣe pẹ̀lú Ìyábọ̀ Òjó, Jennifer, ìyẹn Fúnkẹ́ Akíndélé, àwọn ladies yẹn, ṣé ẹ ní nǹkan kan ṣe pẹ̀lú wọn?
Kò sí ètè mi, èmi ò ní anybody tí mò ń bá jà. Mi ì dẹ̀ ní anybody tí mi kì í bá ṣe. Ìwọ tó bá ti pè mí, màá bẹ̀ ṣe. So ẹni tó bá pè mí, ẹni tó bá pè mí ni màá bá ṣe. Mo dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà. So mi ì dẹ̀ lọ́ta, because ẹni tẹ́mi àti ò bá jọ jà, tí nǹkan kan ò dà wá pọ̀, ṣé màá sọ pọ́ta mi ni? So èèyàn kì í rètí stress fúnra ẹ̀. So èmi kọ́ dúró tèmi ni, mo dá wà ní role mi ò jẹ́ papọ̀ mọ́ tiwọn. So mi ì bá wọn dúró role. So kí ló fẹ́ fàjà láàrin mi àti wọn?
Ok, ẹ wá jẹ́ ká wò báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ladies lénìí, they are looking at you as a role model pé, ah, lágbájá role model mi ni. Now, nígbà tí lágbájá àti lágbájá bá wá ń jà tó ń búra wọn, àwọn èèyàn dẹ̀ ń wò wọ́n as a role model. Kí wàá la fẹ́ ṣe sílẹ̀?
Ẹjọ́ ẹlẹ́jọ́ ò ṣe é dà. Ọlọ́run má dẹrù ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ sí wa lọ́rùn. Àwọn ọlọ́mọ kan tó wà láàrin wọn. Òun ni mo sọ fún yín lẹ́ẹ̀kan. Nígbà tẹ́ bá pè mí, tẹ́ fún mi lówó iṣẹ́ mi tí mo ti ṣẹ́ tán, tí mo lọlé. So mi ní wádìí nǹkan tí ó ń ṣẹlẹ̀ láàrin yẹn. Ohun tẹ́mi máa jẹ, mò ń wá. Ẹni tó bá dẹ̀ ti yó ló ń jà. So à ń bẹ lọ́hùn ni mí. Olówó méjì ló ń jà. Kí wàá ní tàwa mẹ̀kúnnù tá a máa jọ jí wọn. Ọlọ́run pèsè fún wa.
Ẹ̀yin náà ti lọ, ẹ̀ ń gbọ́ Canada wọ gbogbo ẹ̀ wá ní, ẹ̀ ń gbọ́ Canada wọ gbogbo ẹ̀. Ṣé ẹ̀mí mi náà lọ?
Ṣé ojú
Ṣé ẹ̀mí mi náà lọ? Ẹ mú un lọ.
Ó ti yá.
Èmi náà fẹ́ lọ Canada. Ṣé ẹ sanwó ticket mi àbí?
Ah, èmi máa tún san ticket, ìṣe fẹ́ lọ ṣiṣẹ́ fún company mi lọ́hùn.
Ọ, ẹ lè fi yẹn náà ṣàánú èmi náà àbí káràbà náà ká jọlá màmá náà
Àwọn àgbàlagbà, àwọn fans wa máa take care yín.
Wọ́n máa take care. Ẹ gbọ́, ẹ̀yin fans, ẹ ti gbọ́, wọ́n lẹ́ take care o. Kémi náà lọ Canada, ká lọ ṣe fàájì.
Bẹ́ẹ̀ni.
Now, advice wo lẹ lè bá mi fáwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn? Because the reason why mo fi ń béèrè ọ̀rọ̀ yẹn ni pé tẹ́ bá wọn tó ń ṣẹlẹ̀ nínú ayé ń sìn, ọ̀pọ̀lọpọ̀ kíákíá làwọn èèyàn ń fẹ́. People are not ready to, okay, ká ṣe díẹ̀díẹ̀. Kí lẹ lè sọ fún wọn?
Ọmọ tí màá fún wọn náà ni pé kán ṣe sùúrù. Ẹ dẹ̀ lè sọ fún wọn pé kán ṣe sùúrù. Because ọ̀nà táwa ń gbà gbà yẹn, òun kọ́ làwọn gbà sí.
Okay, ọ̀nà wo lẹ̀yin gbà ń gbà yẹn, wo ló ń gbà
Nígbà yẹn, àwa ń ṣe stage, à ń ṣe gbogbo ẹ̀, à ń ṣe fíìmù, kọ́ máa ṣe wà ní TV, kọ́ máa ṣe gbá. Àwọn ti sin fóònù ti jẹ́ kí most nǹkan kó wà ní media. Kò dẹ̀ sí bá ṣe máa ṣe for now tí ò bá sí ní media náà nísìn nísìn táwọn yìí, tó bá sí ní media sí, ó competent. Ẹlòmíì lè mú fóònù dání nínú yàrá ẹ̀ báyìí kó di star. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan tí mo kàn mọ̀ pé no matter anyhow, ó máa jura wọn lọ. Gbogbo àwọn ìyá aláta, ìyá elépo, ìyá oníyọ̀, gbogbo wọn kọ́ náà ń lo fóònù. So ní láti ibi tíátà yẹn, tó bá farabalẹ̀, tó wọnú ẹ̀ dáadáa, tó wọ́n ṣe ọ̀nà táwa gbégbá, tó bá lọ sáàrin ọjà, wàá mọ̀ pé o ní fans. Tó bá lọ ní títì, wàá mọ̀ pé o ní fans. Ẹlòmíì máa lọ ní títì, ó believe lórí pé òun ti di star.
Star.
Àwọn tó mọ̀ yẹn, àwọn tó wà lórí media ni, kì í ṣe gbogbo èèyàn. Níbi tá a dẹ̀ bá dé ń sìn yẹn, gbọ́dọ̀ farabalẹ̀. Àwa kọ́ àṣẹ freedom ẹ̀.
Ẹ dẹ̀ mọ̀.
Mo dẹ̀ mọ̀.
Ok, ẹ jẹ́ n béèrè, ta lọ̀gá yín gangan tẹ́ ẹ lè sọ pé this is my ọ̀gá nídìí iṣẹ́?
Mo lọ́gàá tí mo kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀ mi látijọ́ tí mo dẹ̀ ti kọ́ṣẹ́ mi sí lọ́ndà ọ̀gá kankan jọ̀gá mi lọ. Kò dẹ̀ síbi tí mi ti sọ orúkọ ọ̀gá mi ní Kálẹ̀ wá Theatre Group Ṣómólú náà wà.
Ta lọ̀gá yín?
A máa ń pè wọ́n ní Gbádégẹ̀ṣin. Lọ́wọ́ wọn náà kọ́ mi. So lẹ́yìn yẹn, mi kọ́ṣẹ́ lọ́dọ̀ anybody, mi ì tẹ̀lé anybody, mo dá dúró láti gbà yẹn.
Ok, ẹ wá jẹ́ ká ṣe báyìí. Ọjọ́ wo lẹ lè gbàgbé ní ayé yín tó yẹ pé, ah, nǹkan yẹn ṣẹlẹ̀, wá wò pé, ah, Ọlọ́run, ó ṣe wá jẹ́ mi lélẹ̀ ló wá gbà láyé kí lè ṣẹlẹ̀ sí, why me?
Kò síjọ́ tí òòrùn sánmọ̀ máa funfun, dúdú máa wà ńbẹ̀.
Bọ́ ọjọ́ kan máa wà.
Ìjọ́ tí mi lè gbàgbé, tí bá ní kí n sọ, máa tó ẹ̀mẹ́, ó máa tó bí ìjọ́ bíi mẹ́ta nígbà tí à ń rìnrìn àjò. Ìgbà tí mo lọ ṣe fíìmù ní ìlú Ìjẹ̀bú-Òde nígbà yẹn, a lọ ṣe fíìmù Akókúta ní Ìjẹ̀bú-Òde nígbà yẹn, mo kọ́ mọ̀ Ìjẹ̀bú-Òde lèmi. A kó fíìmù yẹn lọ, so Emeka Ike la lò nínú ẹ̀ àti Láìdé Bákàrè. So a lọ ṣe fíìmù yẹn, mo wá kọ́ wọn kú lọ. Mo wá fẹ́ lọ wo hospital tó máa lò, wọ́n ya ibì kan lọ, mo wá lọ sí hospital yẹn. Ó ní ọ̀kadà tó gbé wa kò lè gbéyàn méjì. So bó ṣe ń gbé wa lọ, tó rí tírélà tó yọ lọ́ọ̀kan báyìí, òun dẹ̀ fẹ́ jáde láti inú street, ó kàn bẹ́ sọnù. Ó wá fi èmi àti ọ̀rẹ́ mi sórí Báyìí, ọ̀rẹ́ mi yẹn wá somersault látòrí mi orí báyìí, mo mú lọlẹ̀.
Sórí ọ̀kadà.
Mo nọ́ọ̀sì ẹ̀ fún ọ mẹ́ni, jẹ́ kí n sọ pé bí ọdún kan.
Tí mo fi nọ́ọ̀sì orí yẹn, mi lè pariwo. You don't argue with me. Because tẹ bá argue pẹ̀lú mi, máa dà pé bóyá kí n gún nǹkan ẹ ní nǹkan ẹ lórí tí mo fi ń treat kíní yẹn nígbà yẹn. But pẹ̀lú bí kíní yẹn ṣe ṣẹlẹ̀ nígbà yẹn, mi ò sùn o. Because owó tó wà lára mi jọ is ₦2 million. Fóònù náà kí àtọ̀ máa ń padé báyìí, ó wà lára mi níjọ́ yẹn. Mo wá jókòó, mo wá rí fóònù yẹn wá jábọ́. Mo wá wo fóònù yẹn lọ́kàn gbọ́n, mo máa ń gbọ́ pọ́ ní téèyàn bá larí mọ́lẹ̀ kó máa sọ̀rọ̀ kó fílẹ̀. Mi wá sọ̀rọ̀. Mo wá sọ fún àwọn èèyàn pé kó bá mi gbé báàgì mi. Mo wá nawọ́ sí wọn, mo wá nawọ́ sí ibi tí fóònù yẹn ta lọ. Wọ́n bá mi gbé, mo wá dì, mo wá jókòó títí tí wọ́n fi pé àwọn èèyàn tó fi gbé wa lọ sí hospital.
Tẹ́ fi wá okay.
So wọ́n treat ọ̀rẹ́ mi, aya gbogbo ẹ̀ ti ṣe mo ṣáà, wọ́n tọ́jú mi. Látà ìgbà yẹn tí bá ti wá délé, orí yẹn á kàn máa sọ̀n sọ̀n sọ̀n, àwa bẹ̀rẹ̀ sí ní treat ẹ̀ tí mo fi wá okay. So ó jẹ́jọ́ tí mi ò lè gbàgbé. Then ẹlẹ́ẹ̀kejì níjọ́ tí mo lọ sí ìlú Ìlọrin. Nígbà tí mo lọ kí ọ̀rẹ́ mi nílùú Ìlọrin, tí mo dé ibẹ̀, àwa fẹ́ wọlé. Bí mo ṣe bọ́lẹ̀ nínú mọ́tò báyìí, àwọn èrò bá pọ̀, èrò pọ̀. Bí pé mi tí ẹ lè sọ, bí ìgbà tó jẹ́ pé president ìlú ló wá síbẹ̀. Wọ́n wá ń pariwo ní ẹnu ilé ibi tí mo dé sí yẹn pé a fẹ́ rí Ìyá Sàbúrì, a fẹ́ rí Ìyá Sàbúrì.
Sẹ́yìn náà lẹ ń jẹ́ Sàbúrì?
Ẹ̀yà.
Ok, character kan tẹ́ ṣe nù. Mi ò
That is film tẹ́mi àti dancing drama tẹ́mi àti Dẹ̀jọ́ jọ ṣe gbà mo ṣe màmá Sàbúrì nínú ẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n yẹn wá nà wọ́n, wọ́n lọ ń pọ́n ẹnu stamp wọlé ṣe gbogbo ẹ̀. Mo wá yọjú níta, mo wá rí crowd, mo wá ké. Wọ́n á sọ fún ọ̀rẹ́ mi yẹn pé kó má nà wọ́n, pé èmi náà wá wá, wípé ẹ fi wọ́n lẹ̀, pé ẹ ṣáà rí pé tí ò bá ṣe pé wọ́n mọ̀ mí ni, wọ́n ní wá.
Wọ́n ní wọ́n máa béèrè
Ìjọ́ yẹn ni mo wá ti wò pé mo ti rí lọ́kàn mi pé ògo kan fẹ́ fara wọn.
Ọpọ́n ti ń sún bọ̀.
So ìyẹn náà jẹ́ then ìjọ́ tí mo gun plane. Bàbá tó bí mi ò gun plane rí.
Ẹ gun plane.
Ìyá tó bí mi.
Lọ́dún wo ni?
Ah, tí mo travel, tí mo lọ first trip mi tí mo lọ nígbà yẹn. Ah, date wo ni náà o, máa ń gbàgbé náà ni. Èmi àti Ṣótáyọ̀ la jọ lọ nígbà yẹn, Dubai ni mo kọ́kọ́ lọ. So because tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbà tí mi tí lórúkọ yẹn, máa ń sábà máa ń lálàá pé èmi àti Bàbá Sùwé a jọ wà nínú plane. So ìgbà tí mo wá, tí trip yẹn bọ́ sí, mò ń jẹun lé ni o. Ṣótáyọ̀ wá nípa no network, níbo lẹ wà? Mo ní mo wà lé, mo ń jẹ̀bà. Wọ́n ní ẹ wà lé ẹ jẹ̀bà wá rẹ́rìn. Ṣé ẹ ní passport? Mo ní, ẹ ó ní ṣé ẹ ní pálí? Mo ní, ah, kí ló ń jẹ́ pálí? Mo ní èwo ní pálí? Wọ́n á ní ṣé ẹ ní passport? Ah, mo ní ó wà. Kọ̀ọ̀kan wá ní pé okay, ẹ yá, kẹ́ send ẹ̀ sí mi. So tí tàbí travel, wọ́n lọ ṣe gbogbo ẹ̀, báyìí wà lọ́hùn bá ṣe lọ. So ìgbà tá wá ń lọ yẹn, èmi dẹ̀ máa ń lálàá pé mo wà nínú Plane.
plane.
But nǹkan tí mo fi mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ò ní lọ láìṣẹ. Kò sí nǹkan téèyàn bá fẹ́ ṣe, nǹkan tọ́lọ́run bá lọ́wọ́ sí, Ọlọ́run ló lọ́wọ́ sí, èèyàn kan ò lè ti ṣubú. Before then ni mo ti lálàá pé mi mọ̀ pé no network yìí ni máa padà jẹ́ o. Mo lálàá pé iṣẹ́ mọ́ ẹ kíní Max yẹn, max net tó fi ń ṣe network yẹn.
Lift. Ok.
Ẹ mo máa ń lálàá rí kíní yẹn pé nínú bọ́ọ̀lù tó máa ń wà lára ẹ̀, tó máa ń ṣe sára yẹn, wípé tí bá press ẹ̀, máa gun bọ́ọ̀lù yẹn lọ sókè. Màá máa sọ fún yẹn pé òkè tẹ́ gbé mi lọ ipò, ẹ jẹ́ bọ́ọ̀lù, ẹ jẹ́ bọ́ọ̀lù, ẹ má jẹ́ ṣubú, màá máa wó gbogbo ilé lẹ̀. Mo á ti sọ fún yàn kan, wọ́n ní àpé tó bá yẹ ẹ̀dẹ̀ máa travel lọ, travel bọ̀ kọ́kọ́ bẹ́ẹ̀. Mo rò bóyá ó ń ni ìgbà ló bá pásítọ̀ wá pé ẹ wo, mo rí ọ̀run o, mo sùn ṣùgbọ́n mo rí ọ̀run. Pásítọ̀ wá ní pé kí n máa gbàdúrà, kí n máa. So ìjọ́ tí mo á gun plane yẹn, tí plane yẹn wá lọ ibi àlá yẹn gangan Lọ́kàn mi sọ sí, omi kàn bẹ̀rẹ̀ sí ní dà lójú mi ni.
Lọ́kàn yín lọ.
Pé so ìlérí Ọlọ́run ó padà ṣẹ.
Ó padà
So àwọn ọjọ́ tí mi lè gbàgbé nínú ayé mi nìyẹn.
Ẹ̀tún ajá ọjọ́ tí inú yín dùn jù.
Ọjọ́ tí inú mi dùn jù.
Tó dùn gan pé ah, èmi náà ló ṣe eléyìí fún Ọlọ́run. Ee, èmi ọmọ ìyá lágbájá.
Ọjọ́ tí inú mi dùn, ọjọ́ tí mo gba ambassador.
Tẹ́ ẹ gbá.
Ambassador. Ọjọ́ tí mo lọ sí Canada. Bí gbogbo nǹkan mi ṣá bí magic, bí ó máa ń ṣẹlẹ̀ bí miracle, ó kàn máa, ẹ mọ̀ kí wọ́n máa ka nǹkan sí kó kàn rí.
Wẹ́rẹ́.
Ẹ mọ̀ kí wọ́n máa, àwọn míì máa No, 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 no.
Kò ń ṣe nǹkan tẹ́ struggle fún. Ó kàn wá wá.
Ó kàn máa wá. Luck yẹn Ọlọ́run kan máa ń ṣe. Mi kì í nàgà kí tó rí. So that's why mo kì í ṣe ju ara mi lọ. So ìgbà tí mo travel yẹn àtijọ́ tí mo gba ambassador tí mo gbé, ah, nídìí iṣẹ́ tíátà yìí náà. Ah, Olúwa.
Ẹ ti ní burúkú owó lọ́wọ́ báyìí o. Owó máa wà ambassador gbogbo. Ẹ wá jẹ́ n bi yín ní ìbéèrè kan kí a tó máa lọ díẹ̀díẹ̀. Ìjọba tó wà lóde yìí, tí n bá ní pé kẹ́ ẹ ṣe òdiwọ̀n ẹ̀, kẹ́ ẹ wò wọ́n láàrin ọdún bíi 2, Kí lẹ lè sọ nípa ìjọba yìí?
Ẹ mi ò mà ní nǹkan tí mo lè sọ pé, because Ọlọ́run ló lè judge, ẹ̀dá ò lè judge. Ó ṣeé ṣe tí n bá ní kò tẹ́ mi lọ́rùn, kó táwọn kan lọ́rùn. Ó dẹ̀ ṣeé ṣe tí n bá ní pé ó tẹ́ mi lọ́rùn, kó má tẹ́ mi lọ́rùn. So Ọlọ́run nìkan ló lè judge ìjọba. Tó lè tì ní pé a kò máa pray kọ́lọ́run jẹ́ kó dáa.
Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá nílé, Mama No Network náà la gbà lálejò lónìí. Ẹ̀yin náà gbọ́ àwọn story tí wọ́n ń sọ yẹn. Ṣé ìwọ náà rí i pé kò e no dey easy? Tó bá máa di celebrity, tí ìwọ náà máa dèèyàn tó máa sọ ń pa ẹ̀, o gbọ́dọ̀ ṣe kíni? O gbọ́dọ̀ ready láti ṣiṣẹ́. Bíbélì gan sọ ó lẹ́ni tí ò bá ti ṣiṣẹ́ kò yẹ kó jẹun. You have what even tọ́lọ́run ò bá ṣàánú èèyàn pé èèyàn rà àánú gbà, Ọlọ́run ò ń ṣàánú ọ̀lẹ o. Ìwọ náà ṣiṣẹ́ wá kàn ṣe. Àwọn gbogbo ọ̀rọ̀ tó ń gbọ́ yẹn, ṣé o rí pé ó gbọ́dọ̀ sí ẹ́ yè kó má kàn rò pé owó ọ̀fẹ́ wà níbì kan? Kò sówó ọ̀fẹ́ níbì kan o. Ẹ bá ń kí àwọn ará ilé wa ká kú mọ́ ká mọ́ fẹ́ léyìí sí lọ.
Ẹni pé
Hmm?
Ẹni pé.
Àní ẹ bá mi kí àwọn èèyàn sẹ́.
Ẹ?
Ẹ bá mi dágbére fáwọn èèyàn pé ẹ ṣeun ò tán listening sí wa.
See me the way I wash my teeth, wash my teeth, wash my teeth. See me the way I wash my teeth early in the morning.
Network tó ti lọ.
Ẹ?
Network ti lọ.
Ta ni ẹ?
Ara lé ẹgbọ́n, kí ni kí n ṣe fún màmá network, madam network o?
Ẹ?
Ẹ tí ìgbọ́n tí mò ń sọ yìí náà.
Ẹ Ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ má worry. Mo ti mọ Key, mo ti mọ key tí máa fún yín. Mo ti mọ key yín.
Ẹ kú ayọ̀ mọ́.
Key yẹn, ayọ̀ ọmọ báwo?
Ọlọ́wà wo, Ọlọ́wà dá sí.
Ayọ̀ ọmọ ilé ti kún, ayọ̀ ọmọ láago mélòó? Ok, Madam No Network, màmá olóyè rẹpẹtẹ, táwọn èèyàn bá fẹ́ pè yín, ó dà ìpọ́nlẹ̀ máa ń ṣe MC àbí?
Nà. Yeah, à ń ṣe MC, à ń ṣe alága jókòó.
Network ti dé.
Alága ìdúró.
Ga o. Tó bá ti dọ̀rọ̀ olówó.
Wọ́n ti dọ̀rọ̀ olówó náà ni,
Owó ni network. Ok, ó yá, ẹ báwo làwọn èèyàn ṣe lè get in touch? Bóyá social media handle yín ni, bóyá phone number ni, you can say it.
Ẹ màmá, because àwọn èèyàn tó ti ń lo No Network ti pọ̀ gan, àti rí bàbá No Network, àti rí Sisi No Network, àti rí gbogbo ẹ̀. Borúkọ tèmi ni Mama No Network, mama_, lọ sí Instagram, mama_original Instagram mi nìyẹn. Because there was a time Bẹ́ẹ̀ ni.
Ṣó wà verified?
So mama_nonetwork, ìyẹn ni kìíní mi.
Ok, ẹ ti gbọ́ bẹ́ẹ̀.
But normal number mi, tó yá ẹ fẹ́ ṣe ìyàwó ni, ẹ fẹ́ gbé MC fún wa, ẹ fẹ́ sílé ni, àbẹ fẹ́ ṣe alága ìjókòó, alága ìdúró ni, normal number mi ni 08067505674. So nọ́mbà mi ni tó bá fẹ́ pè wá.
Ẹ pè lẹ́ẹ̀kan sí káwọn èèyàn lè get ẹ̀ dáadáa.
08067505674. So tó bá pè mí, èmi náà ni màá gbé.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ pè wọ́n o, ẹ bá ń gbọ́ MC tó gbáskì.
MC Kò sí ìlú tá àti kì í ṣe.
Tó gbáskì. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀.
Gbẹgbẹ́ adé London, gbẹgbẹ́ adé Amẹ́ríkà, gbẹgbẹ́ adé London, gbẹgbẹ́ adé Òṣogbo, gbẹgbẹ́ adé Ọ̀yọ́, Ìkirè. Kò sí ìlú tá kì í lọ.
Pé Canada, à ń lọ Canada láìpẹ́ yìí. Ẹ ti promise wọn lẹ́yìn fans ẹ̀yìn tè sówó ká lè Owó ticket kán lọ lu pálí mi o, kémi náà lọ ṣe New Year ní Canada.
Owó ticket. Kò sí wàhálà. Ọlọ́run máa ṣe.
Ọlọ́run má jẹ́ a kú sí Nàìjíríà.
Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe.
Ẹ̀yin ẹ̀yẹ wa, mo dúpẹ́ lọ́wọ́ yín, màmá wa, tí a kàn tí ẹ pè yìí, tẹ́ ẹ dẹ̀ dá wa lóhùn, tẹ́ ẹ kàn tí ẹ wò pé ah, àràbà wo bàbá ìfimílẹ̀ jàre. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, ẹ mọ̀ lòkè ni, ẹ ní lọlẹ̀ láéláé.
Olúwa ṣe. Àmín. Àmín Ọlọ́run.
Ẹ̀mí gígùn àtàlàáfíà, Ọlọ́run wàá fi dá yín lọ́lá.
Àmín. Àmín.
Ọláròkè lẹ́mọ̀ jẹ́ o.
Àmín.
Ọ̀nà tuntun yóò sì máa là sí lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Gbogbo àwọn tó yí yín ká, àwọn náà, Ọlọ́run bá wa gbé wọn ga.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, iléeṣẹ́ Àràbà náà ò sì ní kú.
Àmín.
Ẹ ṣàdúrà fáwa náà, ìyá wa.
Lágbára Ọlọ́run máa polongo ẹ̀.
Àmín.
Ọba tó fà mí jáde nínú ibi tí wọ́n fi mí pamọ́ sí, tí wọ́n ní mi ò lè jẹ́yàn, ọba tó mú mi jókòó láàrin àwọn ọba aládé, ọba tó mú mi jókòó láàrin àwọn wòlíì, mo fi iléeṣẹ́ Àràbà yìí, mo fi sábẹ́ ìṣọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run lọ polongo ẹ̀ sí dáradára.
Àmín.
Program táwa ṣe lénìí, tí mo wá síbí lénìí, tí mo wọnú sílé wá ṣe lénìí, ẹ jẹ́ kó lámì ìlàkà.
Àmín.
Ẹ jẹ́ kó fara wọn.
Àmín.
Àti báwọn kan ṣe àlùbáríkà wọnú ẹ̀ eléyìí náà, agbára Ọlọ́run, Ọlọ́run máa bá wa fa àlùbáríkà sí i.
Àmín.
Ọlá fàtíà.
Bismillah. Oh, yeah. Richard Amades Pictures, àwọn náà bá wa po gbogbo ẹ̀ pọ̀ tí gbogbo ẹ̀ tó fi ń gúnrégé. Ẹ̀yin èèyàn, má gbàgbé láti follow page wa, both Facebook, YouTube, TikTok, Àràbà TV náà ni. Tó bá dẹ̀ pé Àràbà Studio náà ni, ẹ ṣáà ti follow kan nú ẹ̀. Ẹ̀kọ́ àtẹ̀kọ́ àti omi, gbogbo ẹ̀ náà, ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní gbogbo ẹ̀. Ẹ wo, tó bá tún dijọ́ mi, á tún jọ pàdé. Ẹ ṣeun tẹ̀ ń wò wá o.
Ire o.